Ṣe jẹ́.
Lórí ètò ààbò tó mẹ́hẹ, ìjọba kéde fífi òfin de ọ̀kadà gígùn lọ́ńdọ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa ti ní kò sáàyè mọ́ fún gbogbo olókàdá láti máa gun ọ̀kadà alẹ́ mọ́ níbikíbi nípìnlẹ̀ náà láti àsìkò yìí lọ. Alákòóso ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adeleye ló fìdí èyí múlẹ̀ fáwọn oníròyìn lásìkò tó ń ṣe àfihàn àwọn afurasí ọ̀daràn bíi 61 ní olú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ nírọ̀lẹ́ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kẹrin ọdún 2025 yìí. Adeleye ní Gómìnà Ayédàtiwà fúnra rẹ̀ ti pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ aláàbò láti máa fi páńpẹ́ òfin gbé gbogbo ọlọ́kadà tí wọ́n bá ti rí nígboro láàrin aago 8 alẹ́ sí 5 ìdájí níbikíbi nípìnlẹ̀ Ondo bẹ̀rẹ̀ láti Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kẹrin yìí. Ó ní ìwádìí àwọn ẹ̀ṣọ́ aláàbò fìdí rẹ̀ múlẹ̀ pé ìdá 70 ìwà ọ̀daràn tó ń wáyé nípìnlẹ̀ Ondo ló ń wá láti ọwọ́ ọ̀pọ̀ àwọn ọlọ́kadà wọ̀nyí, nítorí ọ̀daràn pọ́nńbélé ní púpọ̀ nínú wọn, ṣùgbọ́n tí wọ́n kàn ń fi ọ̀kadà gígùn bójú lásán. Adeleye ní lóòótọ́ lófin kan ti wà nílẹ̀ tẹ́lẹ̀ nínú èyí tí wọ́n ti láwọn ọ̀kadà kò gbọ́dọ̀ jáde sígboro mọ́ bẹ̀rẹ̀ láti aago 6 ìrọ̀lẹ́ sí 6 àárọ̀ ọjọ́ kejì, ṣùgbọ́n ní báyìí ṣe ni Gómìnà Ayédàtiwà mọ̀ọ́mọ̀ sún gbèǹdéke náà di aago 8 alẹ́ nínú òfin tuntun tó jáde náà nítorí ìfẹ́ àwọn ará ìlú tó ní. Ó ní ìjọba ti ṣetán láti máa gbẹ́sẹ̀ lé gbogbo ọ̀kadà tọ́wọ́ bá ti tẹ̀ lẹ́yìn aago 8 láti àsìkò yìí lọ, tí ọlọ́kadà náà yóò sì tún fojú balẹ̀-ẹjọ́ láti jìyà ńlá lábẹ́ òfin. Bẹ́ẹ̀ ló tún fi àsìkò náà kìlọ̀ fún gbogbo àwọn awakọ̀ tàbí ọlọ́kadà tí wọn kò tí ì gba nọ́ńbà pé kí wọ́n tètè lọ́ọ́ ṣe ohun tó tọ́ láàrin ọ̀sẹ̀ kan péré, nítorí ẹni tọ́wọ́ bá tẹ̀ lẹ́yìn gbèǹdéke ọjọ́ tíjọba fún wọn kò ní ṣàì fojú winá òfin. Lára àwọn afurasí ọ̀daràn tí wọ́n ṣàfihàn wọn lọ́jọ́ náà ni àwọn ajínigbé, àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn, àwọn agbébọn àtàwọn ọ̀daràn míì tọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ̀ láàrin ọ̀sẹ̀ kan péré sí àsìkò tá a wà yìí. Àwọn afurasí ọ̀hún ló ní àwọn rí mú láwọn àgbègbè bíi Àrímọ́gìjà níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́, Ọwọ́ ìjọba ìbílẹ̀ Àríwá àti Gúúsù Àkúrẹ́. Akọgun Adeleye dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú fún ìfọwọ́sowọ́pọ̀ wọn látẹ̀yìnwá, bẹ́ẹ̀ ló tún rọ̀ wọ́n láti máa tẹ̀síwájú nínú fífi ohunkóhun tó bá ṣẹlẹ̀ láyìíká wọn tó àwọn ẹ̀ṣọ́ aláàbò létí nípa pípè sórí aago wọn 08079999989. Tolúwalékè Àlí ló kàròyìn náà sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.